Dídí àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 17 nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Tinubu ṣetán láti ṣèpàdé pẹ̀lú Ọbásanjọ́ tí yóò sì tún báwọn èèyàn lù sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta lónìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti sọ pé kò síbi láti forí mú pamọ́ sí fáwọn ajínigbé àtàwọn ọ̀daràn míì mọ́ nípínlẹ̀ Ògùn. Akérédolú ti gbégbèsè ọ̀tún báyìí tó sì ti ṣetán láti máa fún àwọn èèyàn lówó, ìyẹn fún àwọn tó bá tètè fa àwọn tó jẹ́ ọ̀daràn síta. Gómìnà ìpínlẹ̀ Zamfara ti wọ́gi lé ọ̀kadà gígùn láwọn àsìkò kan ní ìpínlẹ̀ náà, tó sì pàṣẹ mímọ́ dàbọn bolẹ̀ sí ẹni tó bá wà tàbí tó gun ọ̀kadà. Gómìnà Màtáwálé tó gbé ìgbésẹ̀ ọ̀tún pẹ̀lú bí ó ṣe wọ aṣọ tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá láti lè fi pagi ìkìlọ̀ lásìkò ìṣísọ lójú àwọn ikọ̀ elétò ààbò kan. Ń ṣe ni àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ amúnáwá ni wọ́n ń fapá jánu ní iléeṣẹ́ TCN tí ń bẹ lẹ́kọ̀ọ́. Òṣìṣẹ́ àjọ ààbò ojú pópó lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí FRSC ló ti padà gún dírẹ́bà kan pa báyìí. Nínú ìròyìn tó jẹ́ ti amúlùúdùn, òǹṣèré kan tílẹ̀ ń dòyíká tó kọ ẹ̀ ń jẹ́ Moses Armstrong ló ti ké gbàjarè sóde wípé òun ò fipá bá ní lò pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi ń kàn án. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ilẹ̀ UK ti ṣetán láti túbọ̀ mú kí àdínkù ó bá ìlànà ìbádòwòpọ̀ wọn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà nínú ọ̀wọ́n gógó eléyìí tó ń délẹ̀ tán. Nínú ìròyìn tó jẹ́ ti eré ìdárayá, Anthony Joshua ti padà ń fapá sókè tó sì ń fọwọ́ sọ̀yà wípé òun ṣetán láti fi àgbà hàn Usyk. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ tó pe fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tá a mọ̀ sí APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ni yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, lónìí nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn. Ìròyìn fi léde wípé lẹ́yìn ìpàdé tó bá ṣe tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò sípò ààrẹ eléyìí tó ń jà fún, òní yóò tún ṣe bẹ́ẹ̀ báwọn èèyàn ìlú kan sọ̀rọ̀ ní pápá ìṣeré ti MKO Abiola eléyìí tí ń bẹ nílùú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí akọ̀wé ìròyìn sí gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Kúnlé Ṣómọ̀rìn, bó ṣe fi sóde, wọn ló ṣàlàyé wípé ń ṣe ni èyí yóò wáyé lónìí nílùú Abẹ́òkúta nínú ìpàdé eléyìí tí yóò wáyé tó ní nǹkan ṣe pẹ̀lú bí Tinubu ṣe ń díje fúnpò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìrètí wà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní wọ́n ṣe tán láti lọ síbi tí Tinubu yóò tún ti bá wọn sọ̀rọ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti padà ń fọhùn sókè báyìí wípé ń ṣe ní òun kì yóò fààyè gba ìwà ọ̀daràn mọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ó ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n padà ti dóòlà ọmọ ọdún 17 kan eléyìí tí wọ́n jí gbé ní Pàkàyáká láìpẹ́ yìí, èèyàn Akínlàjà Ire Olúwa Olúwatọ̀míwá, eléyìí tí orí padà kó yọ kúrò lákọlò àwọn ajínigbé tó jí gbé. Gómìnà ìpínlẹ̀ Ògùn ló ṣàlàyé pé ojú ohun tó bani nínú jẹ́ gbà wípé ìjínigbé máa ń wáyé lóòrèkóòrè Tó ń ti eléyìí tó wáyé sí ọmọkùnrin ọ̀hún, ọmọbìnrin ọ̀hún eléyìí tí wọ́n ní wọ́n jí gbé ní àsìkò tó ń bọ̀ ní òpópónà Èkó sílùú Ìbàdàn, àmọ́ tó jẹ́ pé wọ́n padà bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú àwọn elétò ààbò tí wọ́n fi ráwọ́ tó bí wọ́n ṣe padà dóòlà rẹ̀ kúrò ní Ìkòròdú níbi tí wọ́n gbé pamọ́ sí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé akitiyan láti lè fi rí dájú pé àwọn tó ń hùwà ọ̀daràn bẹ́ẹ̀ wọ́n túbọ̀ ń jó lamba pa níwájú òfin làwọn túbọ̀ ń mú sàlóògùn báyìí tí kì yóò sì sírú ẹ̀ mọ́ nípínlẹ̀ Ògùn. Ó ṣàlàyé pé kò ní sáàyè fún àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn, àwọn ajínigbé tó ń tàwọn afiniṣètùtù ọlà tó fi mọ́ àwọn tí ń hùwà ọ̀daràn míì nípínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù, ti ṣetán láti máa fún àwọn èèyàn ní 50,000 náírà tá a mọ̀ sí ₦50,000 fólúkúlùkù ẹni tó bá lè bá wọn fimú fínlẹ̀ tọ́ka sí ọ̀daràn eléyìí tó bá wà ní ìpínlẹ̀ Ondo, lára ọ̀nà láti lè fi ṣàfọ́mọ́ àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n ti wọ ìpínlẹ̀ Ondo wá láti máa han àwọn ọmọ Yorùbá léèmọ̀. Ó sọ eléyìí ní ìlú Àkúrẹ́ tí í ṣe olú ìpínlẹ̀ Ondo níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ eléyìí tó wáyé lásìkò tó ń gbóníròyìn sọ̀rọ̀ nípasẹ̀ ẹni tó jẹ́ kọmíṣánná fún ìbáraẹnisọ̀rọ̀ àti ìlanilọ́yẹ̀ nípínlẹ̀ náà, abilékọ Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú. Òun ló ṣàlàyé ìgbésẹ̀ akitiyan náà eléyìí tí gómìnà ní lọ́kàn nípínlẹ̀ Ondo. Akérédolú ló ṣàlàyé pé ẹni yòówù tó bá ti lè kàn sí àwọn elétò ààbò tó sì nàka sí àwọn tó jẹ́ agbésùmọ̀mí nípínlẹ̀ náà ni yóò láǹfààní àti máa tẹ́wọ́ gba 50,000 náírà, tó túmọ̀ sí pé ó jí ara ọ̀nà láti wá gbòdẹ́kun àwọn agbésùmọ̀mí nípínlẹ̀ ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Bello Matawalle, òun ló ti wọ́gi lé mímáa gun ọ̀kadà láàrin aago 8 alẹ́ sí aago 6 òwúrọ̀ ní ìlú Gusau. Matawalle òun ló pàṣẹ náà lásìkò tó ń báwọn èèyàn ìlú sọ̀rọ̀ lónìí. Ó ṣàlàyé ẹ̀ síwájú wípé akitiyan ìgbésẹ̀ eléyìí táwọn ń gbé yìí náà ni láti lè fi wàgbódẹ́kun àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n ń ṣàkọlù àbáàdì léraléra sáwọn agbègbè kan ní Gusau tí í ṣe olú ìpínlẹ̀ náà. Wọ́n ṣàlàyé pé tó ń ti àwọn àkọlù tó tún wáyé sí àwọn agbègbè bíi Mariri, Damba, Tusani, Tuani, Barakala àti àwọn agbègbè míì tí wọn ò tún dákọ̀ tán. Ó wá ṣàlàyé pé ó jẹ́ ara akitiyan gómìnà láti lè fi rí dájú pé àlàáfíà ó túbọ̀ wà fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn nípínlẹ̀ Zamfara. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Zamfara kan náà, ìyẹn Bello Matawalle, òun ló ti wọ aṣọ kan eléyìí tó ń ṣàfihàn wípé ó ṣetán láti gbógun ti àwọn ìwà ọ̀daràn àti ìwà jàgídíjàgan eléyìí tó máa ń wáyé. Ó ṣe bẹ́ẹ̀ múra bẹ́ẹ̀ látàrí àti ṣe ìfilọ́lẹ̀ àwọn ikọ̀ elétò ààbò kan eléyìí tí ó kó àwọn ohun ìjà kan fún àtàwọn èlò kan fún, tí wọn yóò sì máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí elétò ààbò ní abẹ́lé. Ó ṣàlàyé pé ó jẹ́ ara akitiyan ìjọba tòun láti rí dájú pé àwọn ò sùn lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí àti ìwà ọ̀daràn àwọn agbébọn eléyìí tó ń wáyé lemọ́lemọ́, tó sì jẹ́ láti lè fi fa àwọn kàńdánù rẹ̀ sí eléyìí tí ń domi àlàáfíà pínlẹ̀ náà jáde lẹ́yẹ ọ̀ṣọ́kà. Lọ́wọ́ kan náà, àwọn ọmọ ẹgbẹ́ kan tó jẹ́ òṣìṣẹ́ tó ń bá iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná ọba ṣiṣẹ́ ni wọ́n ti kóra wọn jọ pọ̀ nínú ìwọ́de eléyìí tí wọ́n ṣe lọ sí ọ́fíìsì àjọ tó ń wà fún ọ̀rọ̀ náà ọba, ìyẹn tá a mọ̀ sí Transmission Company of Nigeria, níbi tí wọ́n ti ń fapá jánu lórí àwọn ìlànà tuntun eléyìí tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀n sóde wípé àwọn ìlànà tuntun ọ̀hún ni kò báradé fún àwọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ náà eléyìí tí lára akitiyan láti rí i dájú pé wọ́n ṣe àtúnṣe sí i ló ṣokùnfà mímọ́ fapá jánu eléyìí tó wáyé nínú ìwọ́de wọn nípínlẹ̀ Èkó.
Void of the usual official engagement on Tuesday. This followed the picketing of the office by the National Union of Electricity Employees, Who are not happy with the board of the company.
We feel that if the processes that brought this board on board have been very, very open, the union should have been involved, at least as members of this board, because whatever decisions that this board will take on one side is for the progress of the electricity industry and the workers themselves.
One major bone of contention, according to the electricity workers, is the deliberate exclusion of members by the board in the areas of policy direction for the electricity sector, including matters bordering on welfare.
Ọ̀kan lára òṣìṣẹ́ àjọ FRSC tá a mọ̀ sí Federal Road Safety Corps nílẹ̀ yìí, eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Abia, òun ló ti padà ṣekú pa ọlọ́kọ̀ kan ní agbègbè Umuika ní ìjọba ìbílẹ̀ Isiala Ngwa ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn ṣàlàyé wípé lójijì tí wọ́n dá awakọ̀ náà dúró, tí àwọn gbódòrò sọ èdè àìyedè kan sì bẹ́ sílẹ̀, òun ló padà mú kí ọ̀kan lára àwọn tó jẹ́ òṣìṣẹ́ ààbò ojú pópó FRSC kó fa ọ̀bẹ yọ, tó sì padà gún awakọ̀ náà pa. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ FRSC náà sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn kan eléyìí tí ó ti ń gba ìtọ́jú kó tó di pé ọkùnrin ọ̀hún padà gbẹ́mìí mì. Ìròyìn ṣàfilédìí ẹ̀ pé lójú ẹsẹ̀ ni àwọn tó jẹ́ òṣìṣẹ́ FRSC ti tètè fẹ̀yìn bẹ́lùgbẹ́ tí wọ́n sì sá lọ. Àwọn èèyàn kan tó ṣàlàyé kó sojú wọn kòró lórí ìṣẹ̀lẹ̀ náà ló bẹ̀rẹ̀ sí ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó, táwọn sì ń rọ ìjọba láti tètè gbé ìgbésẹ̀ kan mọ́ kóbó lórí ẹ̀. Bákan náà ni alága ìjọba àbílẹ̀ agbègbè tí àkọlù ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, Olóyè Ikwe Anyatowu, náà bẹnu àtẹ́lu ìṣekúpani náà látọwọ́ àwọn òṣìṣẹ́ FRSC, tó sì ní ó gba akitiyan ìjọba lásìkò yìí láti tètè gbé ìgbésẹ̀ kí wọ́n sì tètè fa ẹni tó wà nídìí ìṣekúpani náà jáde kí wọ́n fi jó lamba pa níwájú òfin. Nínú ìròyìn amúlùdùn, ìlú mọ̀ọ́ká òṣèré onítíátà tílẹ̀ ń dò yíká ní ìyẹn Moses Armstrong, ó ní ó ti bẹ̀rẹ̀ sí í ṣẹ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó fipá bẹ́nìkan lájọṣepọ̀. Ó kọ sójú òpó ayélujára ti Facebook rẹ̀ níbi tó ti sọ wípé ń ṣe lòun ò bẹ́nikẹ́ni ní àjọṣepọ̀ tipátipá, tó sì sọ wípé ń ṣe ni kí àwọn èèyàn yéé máa gbé ìròyìn kékeré. Ó ṣàlàyé pé ètò ìwádìí lórí ọ̀rọ̀ náà gan ló jẹ́ pé ìyàwó gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún òun ló ti ń múṣẹ́ ṣe láti lè fi rí dájú pé wọ́n ṣe ìwádìí ọ̀rìn kìnìún lórí ẹ̀. Ó wá ṣàlàyé síwájú pé ìgbẹ́jọ́ sì tún ń lọ lọ́wọ́ síwájú sí i. Orúkọ ìyàwó gómìnà ìpínlẹ̀ ọ̀hún òní Martha Udom Emmanuel, eléyìí tí ó sì ní nípasẹ̀ ìgbìmọ̀ àti àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti bí ipò kan ṣe ń lọ, òun náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìwádìí ẹ̀. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti jàǹfààní rábàndẹ̀ nínú ètò tuntun ìbádòwòpọ̀ tílẹ̀ UK ṣetán láti gbé sílẹ̀, nítorí ó jí ara ọ̀nà láti mú àdínkù bá iye tí wọ́n ń san lórí àwọn ọjà kan eléyìí tó ń wọlé wá sílẹ̀ yìí, tí ó sì bẹ̀rẹ̀ látọdún 2023. Ilẹ̀ UK, nípasẹ̀ ẹni tí í ṣe akọ̀wé gbogbogbò fún ohun tó ní ṣe pẹ̀lú okòwò fúnlẹ̀ UK, ìyẹn Anne Marie Trevelyan, òun ló ṣàlàyé wípé ń ṣe ló jẹ́ akitiyan ìgbésẹ̀ tuntun tí ilẹ̀ Nàìjíríà náà láǹfààní láti jẹ nínú ẹ̀. Olóòtú ìjọba tẹ́lẹ̀ rí nílẹ̀ UK, Theresa May, òun náà ti padà sọ̀rọ̀ lórí ẹ̀ ṣáájú rí wípé ọrọ̀ ajé ló jẹ́ pé ó gba ohun téèyàn fi ojú àánú hàn sí ni fún orílẹ̀-èdè Nàìjíríà sí. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó jẹ́ ti eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Anthony Joshua ló ti ń fọwọ́ sọ̀yà wípé òun ó padà tún fi àgbà hàn Oleksandr Usyk báyìí nínú ìtàkùrọ̀gàn ẹ̀sẹ́ kíkàn eléyìí tí yóò tó wáyé. Ẹni tí í ṣe abẹ́sẹ̀kù bí òjò ní Anthony Joshua, òun ló sọ eléyìí lásìkò ìtàkùrọ̀sọ ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ àmúhùnmáwòrán kan eléyìí tí wọ́n ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tó sì sọ pé òun ṣetán láti gbógun ti Usyk nínú ìkojú ara ẹni tí yóò wáyé láìpẹ́. Èyí ló pin ìròyìn.
Àgbáyọ àfúntí dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ sì tún like ẹ, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn nìkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lè máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo kà á fún yín pé Tinubu ṣetán láti ṣèpàdé pẹ̀lú Ọbásanjọ́ lónìí, tí yóò sì ṣàlàyé ọ̀rọ̀ lórí ipò ààrẹ tó ń díje fún. Mo tún mú wá fún yín pé Abíọ́dún ti ní kò ní sáàyè fáwọn ajínigbé àtàwọn ọ̀daràn míì nípínlẹ̀ Ògùn mọ́. Mo tún mú wá fún yín pé Akérédolú bínú tán, tó sì ṣetán àti máa fáwọn ọmọ ìlú ní 50,000 náírà, ₦50,000, fẹ́ni tó bá nawọ́ sí àwọn tó jẹ́ ọ̀daràn tó fẹ́ máa domi àlàáfíà ìpínlẹ̀ Ondo rú. Mo tún mú wá fún yín pé gómìnà ìpínlẹ̀ Zamfara ló ti wọ́gi lé ọ̀kadà gígùn láwọn àsìkò kan, tó sì ní ń ṣe ni káwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí yìnbọn fún ẹni tí wọ́n bá lórí ọ̀kadà lẹ́yìn àsìkò eléyìí tíjọba fi sóde. Mo tún mú wá fún yín wípé gómìnà Màtáwálé tún ṣe bẹ́ẹ̀ sísọ lójú àwọn ikọ̀ elétò ààbò alábẹ́lé kan tí wọn yóò tún máa ṣiṣẹ́ fétò ààbò nípínlẹ̀ náà. Ẹ tún rí gbọ́ wípé àwọn òṣìṣẹ́ náà bá kan wọ́n bínú tán ṣèwọ́de nípínlẹ̀ Èkó. Mo kà á fún yín wípé àjọ FRSC, òṣìṣẹ́ wọn kan ló ti ṣe bẹ́ẹ̀ gún dírẹ́bà kan pa nílẹ̀ yìí. Mo tún kà á fún yín nínú ìròyìn amúlùdùn wípé Moses Armstrong tó jó ń tíátà tílẹ̀ ń dò yìí ká lọ́wọ́ ló ti padà sọ wípé ń ṣe ni òun kò ṣe bẹ́ẹ̀ fipá bẹ́nikẹ́ni lò pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi ń kàn án. Ẹ̀tún rí gbọ́ wípé ilẹ̀ UK wọ́n ṣe tán àgbéta ohun tí ó máa má dínkù bá ìbádòwòpọ̀ wọn pẹ̀lú ilẹ̀ Nàìjíríà nínú ọ̀rọ̀ olówó nàdé. Mo tún kà á fún yín wípé Anthony Joshua ló ti ń fọwọ́ sọ̀yà pé òun ó fàgbà hàn Usyk nínú ìdíje ìbẹ̀sẹ̀kù bí òjò eléyìí tí ó wáyé. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi re pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.